Thank you to all the ladies. Thank you so much. Ladies and gentlemen, it was great privilege that announced the arrival of the Ooni of Ife, His Royal Majesty Adeyeye Enitan Ogunwusi, Kábíyèsí o. You are most welcome, sir. Thank you so much. We are honored to receive you in our midst tonight. Thank you.
Kábíyèsí, òsínbìlà lórí adé. Kábíyèsí o. Kábíyèsí. Àti kábíyèsí ọba. Ọba dọ́kítọ̀. Sífà sábà wọlé. Àwọn kábíyèsí ọ̀ní ọ̀jájá. Àwọn ọmọ àkábìbò sábà wọlé o. Sífà máa wọlé. Ọmọ Tèmítọ́pẹ́ jà. Jà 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 jà. Honorable Council. Jà ọmọ Bọ́sá, Right Honorable Ọmọsá, the Speaker. Àti Council. Lóde Mùsùlùmí. Àtọ́nàrẹ́bù Ẹ̀rẹ́kọ̀yà. Àtọ́nàrẹ́bù Akíní. Iṣẹ́ ti kan fẹ́ nípa. Gbogbo kọmíṣánná o, ẹ ṣé àdúpẹ́. Gbogbo kọmíṣánná yìí o, ẹ ṣé àdúpẹ́. Gbogbo kọmíṣánná yìí o, ẹ ṣé àdúpẹ́. Tẹ́jú, Tẹ́jú ọ̀gá. Tẹ́jú ọ̀gá. Tẹ́jú, ẹ ṣé àdúpẹ́. Tẹ́jú ọ̀gá yìí àdúpẹ́. Tẹ́jú ọ̀gá, Tẹ́jú ọ̀gá, Tẹ́jú ọ̀gá. Gbogbo kọmíṣánná àti House of Assembly. Kábíyèsí, ọba Ọ̀kárìgbò. Kábíyèsí ọba Ọ̀kárìgbò. Kábíyèsí ọba Ọ̀kárìgbò, ẹ ṣé mo dúpẹ́.
Ọba bá ń gbádé lọ ní tèmi o. Ọmọ alára ṣàmáwò lọ. Ẹlẹ́mùrẹ́ mo kí ẹ kí ẹ. Ọmọ tó tó bí ọlọ́mọ bá lọ́dẹ o. Ẹlẹ́mùrẹ́ mo bá lọ́dẹ o. Ọlọ́lá ọlọ́lá lọ ní tèmi o. Ọba tó kún ní mo bá lọ́dẹ o. Ọlọ́lá ọlọ́lá mo bá lọ́dẹ. Ẹ̀yin ọmọ ló ń sọ lọ́wọ́lọ́wọ́. Bámi kí Ọ̀túnba mo bá lọ́dẹ. Akílẹ̀ Adémọ́lá Adémọ́lá Akílẹ̀. Ọ̀kájà Mọ̀lúfà ìgbẹ́lẹ̀ pọ̀ mo bá lọ́dẹ. Ọba kíkẹ́ bàbá lọ́dẹ. Adémọ́lá lè ní lọ́wí. Ọlọ́lá ọlọ́lá ló ní tèmi o. Ọlọ́lá yẹsẹ̀ ló wà lóde. Pásítọ̀ Genesis láwọlẹ̀. Genesis mo kí ẹ kí ẹ o. Ọlọ́lá yìí ló ní tèmi o. Iṣẹ́ ọlọ́lá Genesis ló bá mo bá lòdì. Ọlọ́lá ọlọ́lá ló ní tèmi o. Ènìyàn mi ní aláyọ̀ mi ní ìjọba. Ọmọ òkú nígbà sábà wọlé. Ẹ̀yin kọ̀ọ̀kan ló ń sọ lọ́wọ́. Ọ̀nàrẹ́bù kọmíṣánná tó kún wá. Kíyà kíyà mo bá lòdì o. Àwọn tèmi tó mẹ́ta.
Lórúkọ máa tí wọ́n fi kí yẹ. Àwọn ọ̀rẹ́ tó yìí lákẹ́rẹ́. Àti kíkẹ́ lọ́la kó pọ̀ ní ìbámu kí mo dúpẹ́ arẹ́gbẹ́ ṣáà máa dà lọ́dọ̀. Ó wà lágbòsẹ́. Débi, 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 Hamzat, mo ti lọ fẹ́ ìlú. Ó yàtọ̀jọ́, ó pàpàjọ́, orí tọdún wáyé. Orí tọdún wáyé. Orí tọdún wáyé. Àti ìgbàgbọ́ lórí nínú. Hamzat, ìdílé kò sẹ́yìn. Ó yá, mo wá sọ pé mo dá nílé sọ́yìn. Ewà! Adé rọ̀ wá o. Àti Fọláṣadé mo kí ẹ kí àwọn ẹgbẹ́ ti bí ní ìyàtọ̀ ìyàtọ̀ ìyàtọ̀. Ọ̀kára ní tí mo rí Akérédolú, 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 Akérédolú. Báwa kò lè lọ́lọ́run mọ́. Àwọn ní màmá kò rẹ̀. Àwọn tó yìn Akérèdé, ọkọ mi mọ̀ ní. Olúwa. Akérèdé. Ọgbà ọ̀tá wà lágbo. Ọgbà sókè àkókò mákù. Kí ẹ kí ẹ dáadáa. Ọba tó tó bí arọ, ọba Kazeem. Tí mo rí rí Adésínà Sàlámì. Òṣòdì àmákùrọ̀ bí gbogbo ara ní mo fi kí ẹ. Sábà dàgbọ̀ ọ̀nà ọ̀nkọ́lé. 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 Ọ̀nà àgbà mo kí ẹ kí ẹ o. Ọba Sàlámì ọba lóde jọ. Òṣòdì àkókò mákùrọ̀ ní tèmi o. Ọba Kazeem tí mo rí rí tí mo bá rí o. Ọba súnmọ́ ma níwọ̀n èdè. Mo ti lọ sọ́ba, níwọ̀n mẹ́tẹ̀ẹ̀bá, àlọ́ba tí lọ́ba ń pa. Ó tèmi lọ́wọ́. Ọkọ̀ ṣojú àkókò lápò ni mo kí ẹ kí ẹ ọba Kazeem Salami. Ó dé bó ti ń dé, ó dé tọwọ́ tọwọ́, ó dé ó dé tìtì, ó dé tẹ̀yẹ́tẹ̀yẹ́, oníṣẹ́ ó yọ lágbo.
Sọlá sọlá, Ẹ̀rù lè bà wá o.
Àwọn ọba ńlá gbogbo ìlànà tí mo rí ọba Olúfọlárìn tí mo rí ní òkú sanwó sábà wọlé
ṣàmàrọ̀rà.
Àwọn ọba Latif, ọba Àdàmẹ tí mo rí rí oníkàtẹ́ gbogbo ìkàtẹ́ sùúrù lérè. Àwọn ọba alówó ní mo kí ẹ kí ẹ rárá. Ọba tó tó bí aró sábà làgọ́dọ̀dọ̀dọ̀. Ọba mẹdẹ́múrẹ́ gbogbo ẹ̀múrẹ́. Àwọn ọba lọ́lọ́sí gbogbo ìṣẹ́rí àdúrà gbogbo làwọn ríbà. Ọba Sulaiman Adékúnlé Gbàgbádé mo kí ẹ kí ẹ dáadáa. Aṣọ kábíyèsí tó pọ̀ ju owó sábà fún ẹ ṣàmà rọra. Bàbá ni mo wà lórí.
Bàbá ni mo wà.
Kábíyèsí, àkàlà gbogbo ìlara tọ́ba ni mo wà lórí.
Bàbá ni mo wà. Ìjáde sọ́ba mi ò ní jẹ́ sọ́ba. Sọ́ba ni mo wà. Ìtẹ̀mí ni mo wí, mo ṣe kábíyèsí. Ọba aládé.
Alára yọ lóde.
Ẹkún bàbá wọn.
Bàbá ìbejì.
Olórí Bọ́láńlé, ó ti gòkè.
Ṣùkúṣùkú bàbá.
Òkèlè Olúmọ.
Wọ́n ti fún ẹ lọ́gbọ́n ayé.
Alára òkè alárẹ̀sà.
Wọ́n ti sà ẹlẹ́kùn ọ̀run. Òkè ọ̀nà tó àdáwò. Wọ́n ti gbé ẹ̀kú kẹ̀kẹ́ ìpè àbọ̀dá gbọ́dọ̀ nípa eré.
Àwọn bàbá tí
Nítorí wípé láti kékeré lòdì sí ayọ̀ ẹ̀ kalẹ̀.
Ọ̀pọ̀ alára mo ní jáyé orí ẹ̀.
Ajẹ́pẹ́, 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 ajẹ́pẹ́.
Àkùtà sọ̀rọ̀. Bàbá ìbejì. Bàbá ló rán ẹ wá. Ó wá nù pàtì ẹ̀. Àmọ́ ní alára ló ń pè mí lọ́wọ́. Ọmọ Olúkáyọ̀dé òkú sọ̀rọ̀ ó ń pè mí lọ́wọ́. Olórí.